Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 8 oṣù kẹsàn-án ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà là mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó léyìí tó wà nínú rẹ̀. Gómìnà Akérédolú ti wí fún Ààrẹ Muhammadu Buhari láti gba àwọn ẹ̀ṣọ́ aláàbò léyìí tó wà ní ìpínlẹ̀ ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti máa gbé ìbọn dání o. Bákan náà sì rèé, àwọn àjọ DSS ti ya bo ilé Túkọ̀ Màmú báyìí láti bẹ̀rẹ̀ sí ní máa wo ilé ọ̀hún fínífíní. Nínú ìròyìn míì, àwọn ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìlú Ìlọrin ṣe ìkọlù àbáàdì sí akẹ́kọ̀ọ́ kan léyìí tó wà ní iléèwé Unilorin. Bákan náà nínú ìròyìn míì, àwọn agbébọn mà tún ti pa ọlọ́pàá bíi mẹ́ta kan ní ìpínlẹ̀ Enugu. Bákan náà ní ìpínlẹ̀ Ebonyi, àwọn agbébọn kan mà ti pa àlùfáà kan níbẹ̀ o. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Lookman ti sọ̀rọ̀ síta wípé òun ń gbádùn aré ìdárayá bọ́ọ̀lù léyìí tó ń lọ lọ́wọ́ ní Italy o. Láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀ o. Bákan náà lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má wàá gbàgbé o láti tẹ̀lé wa lórí òpó Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà, nọ́mbà tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín ní kẹ́ gbìyànjú láti kọ sílẹ̀ kẹ́sì pé fún ìpolówó ọjà. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà Akérédolú ti ìpínlẹ̀ Ondo ti wí fún Ààrẹ Muhammadu Buhari láti tètè gba àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò léyìí tó jẹ́ ti ìpínlẹ̀ ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti máa gbé ìbọn o. Gómìnà Rotimi Akérédolú léyìí tó jẹ́ ti ìpínlẹ̀ Ondo ti sọ̀rọ̀ náà jáde ní àná níbi tó ti ń wí fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí láti gba ikọ̀ Àmọ̀tẹ́kùn láàyè tó ń ti àwọn ikọ̀ míì nílẹ̀ yìí léyìí tó jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ kan ló dá wọn sílẹ̀ láti máa gbé ìbọn pẹ̀lú àwọn ohun ìjà míì lọ́wọ́ láti máa kojú ìgbésùmọ̀mí ní àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ o. Gómìnà Akérédolú ọ̀hún sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń ṣe ìgbékalẹ̀ ilé-iṣẹ́ kan léyìí tí a mọ̀ sí Ondo State Oil Producing Area Development Commission, ìyẹn ilé-iṣẹ́ kan léyìí tí yóò máa rí sí epo ní ìpínlẹ̀ Ondo. A gbọ́ wípé ilé-iṣẹ́ ọ̀hún ló gbé kalẹ̀ sí ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ náà. Ìròyìn ọ̀hún wá tẹ̀wájú báyìí wípé gómìnà ọ̀hún tún wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ó ti ṣe sọ̀rọ̀ lórí ti Tòǹpòlò náà lẹ́yìn tí ìjọba àpapọ̀ ti gbé ṣíṣọ̀pá epo fún Tòǹpòlò. Ó tẹ̀wájú wípé òun ò ní pé kí ìjọba àpapọ̀ má gbé ṣíṣọ̀pá epo fún Tòǹpòlò, àmọ́ ohun tí òun sọ gan-an ni wípé bí ìjọba àpapọ̀ bá lè gba àwọn tó jẹ́ àwọn láṣọ ara láàyè àti àwọn ilé-iṣẹ́ lẹ́yìn tó jẹ́ ti àdáni lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò láti máa gbé ìbọn lọ́wọ́ ṣe ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, wípé ó yẹ kí wọ́n lè gba àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lẹ́yìn tí jẹ́ ti ìjọba ìpínlẹ̀ láàyè náà láti máa gbé ìbọn dání o. Ó wá tẹ̀wájú báyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò tí ìpínlẹ̀ Ondo ló jẹ́ òun lójú gẹ́gẹ́ bí gómìnà, tóun yóò sì rí wípé òun dìde jà fitafita fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ Ondo. Nínú ìròyìn míì, àwọn ọlọ́pàá tí àjọ DSS ni wọ́n ti bọ́ta báyìí láti lọ sí ilé Túkọ̀ Bùrátà báyìí tí wọ́n sì ìyẹn Túkọ̀ Màmú láti bẹ̀rẹ̀ sí ní máa lọ sí ilé rẹ̀ yẹ̀wò fínífíní. Ìròyìn sì ṣàlàyé báyìí wípé àjọ DSS torílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti lọ sílé Túkọ̀ Màmú báyìí tí wọ́n sì ti lọ sí ilé rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gbé ní pápá ọkọ̀ òfurufú léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Kánò ní àná. Ìròyìn ṣàlàyé wípé Màmú ọ̀hún ló jẹ́ ọ̀gá àgbà tó sì tún jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ ìwé ìròyìn kan léyìí tí wọ́n ń pè ní Aradi. Ìròyìn ṣàlàyé lọ́wọ́lọ́wọ́ báyìí wípé Màmú náà òun gan ló tún wà láàrin ìjọba tòun ti àwọn agbésùnmọ̀mí léyìí tí wọ́n jí àwọn ọkọ̀ gbé o ní ojúnà Kaduna sí Àbújá.
Ìròyìn ṣàlàyé wípé àwọn ẹbí ọ̀hún ni wọ́n ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ní déédéé aago 12 òru ni àwọn ṣàdédé rí pé àwọn ọlọ́pàá náà ṣàdédé wá sí ilé náà o, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa gba oríṣiríṣi nǹkan lọ́wọ́ àwọn ẹbí o, bíi fóònù pẹ̀lú láptọ̀pù, tí wọ́n sì tún bẹ̀rẹ̀ sí ní máa dúró sí ẹnu ìloro ilé náà láti wo àwọn tó wà nínú ilé náà o. Wọ́n tẹ̀wájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́ wípé ẹni tí ń ṣe Túkọ̀ Màmú òun ò lọ sẹ́bikíbi àti àwọn ẹbí rẹ̀ látàrí wàhálà tó ń ti ìdààmú báyìí léyìí tí Túkọ̀ náà ti kóra rẹ̀ sí. Nínú ìròyìn míì, àwọn ọlọ́pàá kan léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti ṣàdédé ṣe ìkọlù àbàdì kan sí akẹ́kọ̀ọ́ kan léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà o. Ìròyìn ṣàlàyé wípé àwọn ọlọ́pàá kan léyìí tó wà ní F Division léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara gan ni wọ́n ti ṣe ìkọlù àbàdì báyìí sí akẹ́kọ̀ọ́ kan léyìí tó jẹ́ ti ọmọ orílẹ̀-èdè Liberia léyìí tó ń kàwé ní ilé ìwé ifáfitì ti gíga ti Ìlọrin léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara o. A gbọ́ wípé orúkọ ọmọkùnrin náà a máa jẹ́ Theophilus Lamo o, léyìí tí ó ń bẹ ní Òkè Odò ní ìlú Ìlọrin o. Ìròyìn ṣàlàyé wípé akẹ́kọ̀ọ́ ọ̀hún ni ó wà ní ìpele kejì tó sì ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ lórí eré ìtàgé ní ilé ìwé náà. Ìròyìn ọ̀hún ló wá ṣàlàyé fi ìròyìn léde báyìí wípé dèédé àkókò léyìí tí akẹ́kọ̀ọ́ ọ̀hún gbìyànjú pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ láti lọ ra oúnjẹ léyìí tí wọn yóò jẹ ní inú yàrá àwọn ló jẹ́ wípé àwọn ọlọ́pàá ọ̀hún fi ọwọ́ òfin pẹ̀lú ọwọ́ àbàdì kan mú arákùnrin náà pẹ̀lú àwọn yòókù rẹ̀, tí wọ́n sì fi ìyà tó pọ̀ jẹ wọ́n. Wọ́n pé ní àkókò léyìí tí ọwọ́ òfin bà wọ́n tán ní ó jẹ́ wípé wọ́n kó wọn sínú ọkọ̀ wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa yẹ fóònù wọn wò láti rí ohunkóhun léyìí tó jẹ́ pé wọ́n ń ṣe. Wọ́n tẹ̀wájú wípé àwọn ọlọ́pàá ọ̀hún bẹ̀rẹ̀ sí ní máa bèrè lọ́wọ́ ọmọkùnrin náà wípé kí ló dé tí wọ́n ò máa ṣe ohun tó ní ṣe pẹ̀lú yahoo yahoo. Ọmọdé ọ̀hún ni ó jẹ́ wípé kò gbọ́ Yorùbá, ṣùgbọ́n tó jẹ́ bẹ̀rẹ̀ sí ní máa lù ú ní àlùbami. Ìròyìn ṣàlàyé síwájú sí pé ọmọdékùnrin náà ni ó lẹ́yìn ọ̀rẹ̀yìn ni ó ti padà bára rẹ̀ nílé ìwòsàn báyìí lẹ́yìn tí àwọn ọlọ́pàá ọ̀hún ti padà gbé lọ sílé rẹ̀ lẹ́yìn tí wọ́n gbọ́ pé kò kí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Lọ́wọ́ kan náà báyìí, àwọn ẹbí rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní máa bèrè kí ìjọba àpapọ̀ tètè gbé ìgbésẹ̀ léyìí tó tọ́ àti èyí tó yẹ. Nínú ìròyìn míì, àwọn agbébọn kan ni wọ́n ti pa ọlọ́pàá bíi mẹ́ta kan báyìí ní ìpínlẹ̀ Enugu. Ìròyìn ti ṣàlàyé ṣe àfihàn wípé ó kéré jù ọlọ́pàá bíi mẹ́ta ni ó ti padà gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra báyìí lẹ́yìn ìgbà tí àwọn tí ó jẹ́ agbébọn kan ṣàdédé ṣe ìkọlù sí wọn ní ẹlú ìlérò kan ní ìpínlẹ̀ Enugu. Ìròyìn ṣàlàyé wípé ní àná ní dédé aago 10:30 ọwọ́ àṣálẹ́ ni ó jẹ́ wípé àwọn tí ó jẹ́ agbébọn kan ni wọ́n ṣàdédé dúró sẹ́nu ìloro tí wọ́n sì wá síbẹ̀ láti máa yìnbọn kọlu àwọn ọlọ́pàá o. Àgbọ̀ wípé àwọn ọlọ́pàá ọ̀hún náà wà lẹ́nu ìloro náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa wo ohun tó ń ṣẹlẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa pèsè ètò ààbò níbẹ̀ o. Ìròyìn wá ṣàlàyé wípé àwọn agbébọn kan ni wọ́n ṣàdédé kọjá jáde àkókò náà tí wọ́n sì jáde yọ ìbọn síta tí wọ́n sì padà pa mẹ́ta nínú àwọn ọlọ́pàá náà o. Lọ́wọ́ kan náà báyìí, àwọn tó ń gbé ní agbègbè náà ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta kí ẹnikẹ́ni má ṣe gba agbègbè náà kọjá látàrí bí àwọn tí ó jẹ́ agbébọn náà ti ṣe ń ṣọṣẹ́ níbẹ̀ o. Nínú ìròyìn míì, àwọn agbébọn kan mà tún ti pa àlùfáà kan báyìí ní ìpínlẹ̀ Ebonyi o. Ìròyìn ti ṣàlàyé síwájú sí wípé àlùfáà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sheikh Ibrahim Iyoji ni àwọn agbébọn kan léyìí tẹ́nikẹ́ni ò mọ̀ báyìí ni wọ́n ti padà dẹ́mi rẹ̀ légbodò báyìí ní orílẹ̀-èdè wa Nàìjíríà o. A gbọ́ wípé Sheikh Iyoji ọ̀hún ni ó padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí àwọn tí ó jẹ́ agbébọn ọ̀hún ṣe ìkọlù sí ní ọjọ́ Sunday ní dédé ọwọ́ alẹ́. A gbọ́ wípé lẹ́yìn rẹ̀yìn Sheikh ọ̀hún ló padà kú ní ọjọ́ Monday, ìyẹn ọjọ́ Ajé, lẹ́yìn ìgbà tí wọ́n gbé dé ilé ìwòsàn. Ìròyìn ṣàlàyé síwájú sí wípé Sheikh ọ̀hún ni ó ṣàdédé wà nínú yàrá rẹ̀ ní dédé ọwọ́ alẹ́ ọjọ́ Sunday, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn agbébọn ọ̀hún lọ sílé rẹ̀ léyìí tó ń bẹ ní agbègbè tí a mọ̀ sí Isu ní ìjọba ìbílẹ̀ Onitsha ní ìpínlẹ̀ Ebonyi. Ìròyìn ṣàlàyé lọ́wọ́lọ́wọ́ báyìí wípé arákùnrin ọ̀hún ti padà gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Lọ́wọ́ kan náà, a gbọ́ wípé àjọ kan tá a mọ̀ sí MURIC náà ti bẹ̀rẹ̀ sí ní máa Kẹ́dùn báyìí pẹ̀lú àwọn ẹbí àti ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú ìjọba ìpínlẹ̀ náà lórí wàhálà tó ń ti ìdààmú léyìí tó bẹ́lẹ̀ o lórí bí wọ́n ti ṣe sọ ẹ̀mí Sheikh náà nù. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Lookman ti sọ̀rọ̀ síta báyìí wípé òun ń jẹ̀gbádùn aré bọ́ọ̀lù léyìí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Italy o. Ìròyìn ti ṣàlàyé báyìí wípé lẹ́yìn ọ̀sẹ̀ 3 tí agbábọ́ọ̀lù Lookman ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Serie A ọ̀hún ló ti jẹ́ wípé ó ti bẹ̀rẹ̀ sí ní sọ wípé òun ti ń gbádùn wọn báyìí o. A gbọ́ wípé ikọ̀ ọ̀hún ni a mọ̀ sí Atalanta léyìí tó jẹ́ pé agbábọ́ọ̀lù ọ̀hún darapọ̀ mọ́ láti ikọ̀ kan tí a mọ̀ sí Leipzig. Ìròyìn ṣàlàyé wípé agbábọ́ọ̀lù náà ní ojú ọmọ ọdún 24 lọ, tó sì jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. A gbọ́ wípé wọ́n ti kọ́kọ́ gbé agbábọ́ọ̀lù ọ̀hún lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí tí a mọ̀ sí Leicester City, léyìí tó sì gbá bọ́ọ̀lù jẹun níbẹ̀ láti ọdún 2021 sí ọdún 2022. Àgbá pé agbábọ́ọ̀lù ọ̀hún ló gbá bọ́ọ̀lù bíi mẹ́jọ sáwọn ní ìgbà tó bẹ́ńbẹ́ o, ní ìgbà tí ó tún wá sórí pápá ní déédéé ìgbà léyìí tó tó 42 o. Ìròyìn wa ṣàlàyé síwájú sí pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, agbábọ́ọ̀lù ọ̀hún ti gbá bọ́ọ̀lù ẹyọ kan dondo sáwọn, tó sì jẹ́ wípé ó tún ti gbìyànjú láti ran bọ́ọ̀lù bíi méjì lọ́wọ́ láti tún wọlé sáwọn o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀ o. Ẹ má gbàgbé pé lórí ti Instagram wa, ẹ láǹfààní láti tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Bákan náà sì rí nọ́mbà kan tó ń lọ lọ́wọ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán ilẹ̀ láǹfààní láti pè fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó ìròyìn tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Gómìnà Akérédolú ti wí fún ààrẹ Muhammadu Buhari láti gba àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ti ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti máa lo ìbọn. Bákan náà sì rèé, àjọ DSS ti lọ sí ilé Túkọ̀ Màmú láti bẹ̀rẹ̀ sí ní dúró sí ilé ọ̀hún, máa tú ilé ọ̀hún báyìí. Bákan náà, nínú ìròyìn míì tá a mú wá fún yín, àwọn ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti ṣe ìkọlù àbàdì báyìí sí akẹ́kọ̀ọ́ kan léyìí tó ń bẹ ní ifáfitì ìpínlẹ̀ náà. Àti mú wá fún yín nínú ìròyìn aré ìdárayá wípé agbábọ́ọ̀lù Lookman ni ó sọ pé òun ti ń gbádùn bọ́ọ̀lù léyìí tó ń lọ lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè Italy o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi o. Tí dìgbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, ẹ máa yáṣẹ́ o.